Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ikú bàbírí abírí kú. Ikú bàbírí abírí ọ̀run wọn. Ikú náà lọ pa sáré àkọ́mú. Adétúnjì òbí pé. Abẹ́lẹ́ ìrásì dànù onígbèrè o. Kí ìfàyè rẹ̀ kó pọ̀ ń lọ. Ó ṣe bàbá ẹlòmíì ló kú o. Ó ṣe màmá ẹlòmíì ló kú o. Ó ṣe bàbá ẹlòmíràn ló kú o. Ó ṣe màmá ẹlòmíì ló kú o. Àkànmú Adé Sálíù ní ọ̀rẹ́. Gbogbo ọmọdé ọ̀lẹ́ ẹkú lé bàbá mi Àkànmú. Adétúnjì mi Sálíù. Gbogbo ẹ̀yin tẹ́ ṣe yìí, ṣe Mrs. Kẹ́mi mi, àwọn tó bá kéje ni, tọ́jà ìfẹ́ máa ní ìjà àdúgbò lọ́wọ́ yín. Àti gbogbo ọ̀nà òkú ní ìwò ẹkú àdúró tí wọ́n bá. Adétúnjì mi ní àkókò wọn. Àdúgbò lọ́wọ́ yẹn mọ̀ ọ́n ṣe Mákindé. Abíọ́dún ẹkú àdúró tí wa. Táǹtì gómìnà lọ́yọ́. Àwọn ìlú Mákindé yẹn ṣe yìí o. Ọlọ́run á máa pẹ̀lú ẹ̀ṣọ́ yìí. Ọmọ Mákindé ní ọ̀jẹ̀ sí. Àti deputy governor mi, Ràúfù bàbá mi dáadáa ní ẹkú àdúró tiwa.
Iná àti ṣe alápájà mi alúdàfíìkì bàbá mi gbogbo gbogbo yẹn kó àlù tí ọba. Ẹ̀yin á pẹ́ ẹ̀ dàgbà ẹ̀ dóko fún wa nílé Olúyọ̀lé. Bó bá wà lánàá ọmọ ọdún àti bọ́lá balógun mo mọ̀ kí kúlé ẹ kú àlù tiwa. Àti dàgbà bá mi ẹ tọ́jú Brian mi, my brother. Honorable Speaker, Ọlámídébọ̀ mọ́tò Ògúnlóyin, Ògúnlóyin débọ̀ mo gbà fún mi. Ṣé Mrs. Àjọkẹ́ mi bọ́sẹ̀dé gbogbo yẹn kú àdúró tì wọ́n ní àkí. Ayọ̀dẹ́dùn mi láàmì bí àbọ̀sẹ̀dé mi ní ìdámi dandan. Ẹgbẹ́ tó Fọláṣadé àdájà Àjọkẹ́. Ìyá mi Àjọkẹ́ máa ṣáà mi pẹ̀lẹ́ ṣáadé. Fọláṣadé mi Àjọkẹ́ o. Ìgègé ẹkú àdúró tiwa àti kúlẹ̀ ọmọ Yẹ̀sù fi gbogbo yẹn ṣe. Àwọn ọmọ Olúbàdàn ní kíkí Abíọ́dún Olúbàdàn bí ọdún ra yìí bí wọ́n lẹ́kọ̀ọ́ àkọ́ọ̀dì ìlera yìí bí ọdún. Àti Múkẹ́rà àwọn olè Olúbàdàn ń gbé. Pẹ̀lú táyé lórí mi àti pọ́ìndé mi ìrẹ̀ o. Gbogbo yẹn kú àdúró tì. Ẹ̀kú àtọ́júsẹ́yìn ẹ bá ń tọ́jú ìyá alága ṣe àtúnmí nǹkan lé Ọlọ́run máa bára ṣíyá. Gbogbo mọ́gàjì mọ́gàjì ẹkú àdúgbò tiwa. Ṣífà bá sí ẹ̀ṣẹ̀ àdúgbò. Àti mọ́gàjì ọlọ́sùn gbogbo ńlá kí. Àtàdé mọ́lá mi ìdèmó ẹkú àdúgbò tiwa. Yéṣu àmúdáwó káre Yéṣu. Bàbá fọwúrọ̀ ṣe iṣẹ́ ara mi bá fọwọ́ ṣàṣìṣe àkọlé. Kìíní bá ní wọ́n máa ń gbé dábìlẹ̀ ojú. Tó bá tẹ̀lé àlẹ́ o, Àjọkẹ́. Èrè lọ́jà ń jẹ, àmọ́lẹ́ o, èrè lọ́jà ń jẹ, májèlé. Adébísí ní ìwà kan ọ̀run rẹ̀. Àpapọ̀ lásán àwọn ọmọ. Àbílà ọmọ ẹ̀fọ́ mi dáadáa. Àkọ́mú onígbà ó dáná o. Adétúnjì ó dúró ojú àlà. Sáré bá lórí àbájọ́ fojú kọ́ ara. Àmọ́ wọ́n dúró ojú àlà. Kátó ríra kátó fojú kọ́ ara. Àkànmú ní Sàlíù. Bó délé òkílé, bó bá ti dọ̀nà. Àkùnmáde, mọ́mà gbọ́dọ̀ nínú ọgbọ́dọ̀. Adédìdí ní Sàlíù, Sàlíù ọba. Ọ̀rọ̀ mi túlé, bàtúndé mi nọ́ọ̀tì, ẹ̀kú àdúgbò ti ọlọ́rẹ̀ kúndúndé túndé. Àkùnmáde, gbogbo ìlú ṣe dédé lẹ́yìn rẹ̀. Àkànmú ní Sàlíù, Sàlíù Adétúnjì. Àfi ká máa dúpẹ́ lókù. Bákan mú mi Sàlíù.
Please subscribe to Face TV Africa and Turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.